Gbogbo abiyamọ tó wò mí, páńpẹ́ wọn Nàìjíríà ò ní mú yín o. Gbogbo abiyamọ tó wò mí, ogun Nàìjíríà ò ní já yín. Nígbà tá à ń sọ fún yín wípé ìkà làwọn people yìí, ìkà ò jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru, ẹlẹ́nu wá rùn, ó bá dójú ẹ̀, ó ti ṣẹlẹ̀. Nígbà tá à ń sọ fún yín wípé àwọn people yẹn dẹ̀yìn lẹ́yìn wọn, wọ́n Nàìjíríà àfàkókò ẹni ṣòfò, wọ́n Nàìjíríà abaniláyé jẹ́, wọ́n Nàìjíríà asọni sínú ìgbèkùn. Ẹ̀yin èèyàn ò believe. Ẹ̀yin tẹ́ believe gan, ẹ tún ṣe ẹ doubt ẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ believe gan, ẹ tún dúró dáadáa láti bọ́m̀bẹ̀. Now, ta ni irú eléyìí máa ṣẹlẹ̀ sí tínú ẹ̀ máa dùn? Governor Dàpọ̀ Abíọ́dún, ìkà ni ẹ́. Gbogbo ojú tó ń wo fídíò yìí, gbogbo yẹn ní fọwọ́ yín gbọ́mọ sí. Àjálù ibi ò ní jálù yìí, kò ní jálù ọmọ yín. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, ìṣàmọ́pọ̀sẹ̀ tuntun la wà yìí, òun ni fídíò yìí jáde tí Just Adé tó bẹ̀rẹ̀ sí ní pariwo. Màá play fídíò yẹn fún wa, màá wá jẹ́ kẹ́ wá fi etí yín gbọ́ outcome ìṣẹ̀lẹ̀ yẹn, ibi tí wọ́n bá dé, ká wá jọ sọ̀rọ̀ lórí ẹ̀, torí mi ò fẹ́ kí fídíò yìí gùn. Ṣùgbọ́n mo mú fídíò yìí wá láti fi create awareness wípé ṣó lè jẹ́ ọmọ olóṣèlú ni kí wọ́n ṣe é bẹ́ẹ̀? Kí ló dé? Ṣé àwa mẹ̀kúnnù la wáyé ìyà ni? Ṣé àwa mẹ̀kúnnù, ṣé àwa la wáyé ìyà ni? Kí ni ẹ̀ṣẹ̀ mẹ̀kúnnù tó fi ń fi wúyà tó tó ìjẹ mẹ̀kúnnù, tó fi ń ṣe ohun tó tó ìfún mẹ̀kúnnù? Ìbéèrè tí mo fẹ́ ká jọ bí wọ́n nìyẹn. Ṣó lè jẹ́ ọmọ olówó ni? Ṣó lè jẹ́ ọmọ common chairman kí wọ́n ṣe báyìí fún un? Ṣe ti ráyè wọ́n Nàìjíríà? Gbogbo àwọn politicians Nàìjíríà làwọn ọmọ wọn lọ ń kàwé l'abroad, lọ́mọ bí wọ́n ṣe ń treat àwọn ọmọ, especially when it comes to education issue. Wọ́n mọ bí wọ́n ṣe ń treat àwọn ọmọ pẹ̀lú ọ̀rọ̀ education. Kò tí ì sí yàrá tíṣà náà, ó kàn lè fi ohun ẹnu lásán kò fi harsh mọ́mọ nínú class tí ẹ ti bá ẹ, àfi tọ́mọ yẹn bá fi ẹ́ sílẹ̀. O ò lè fi ohun ẹnu lásán kò fi harsh mọ́ ọmọ nínú class. Ọwọ́ ń ba yí àwọn èèyàn jẹ́ lọ ní Nàìjíríà. Ẹ wá ní ká ṣìrì mẹ́wọ́n Nàìjíríà, ìlú tó ti ń panilẹ́kún, tó ti ń sọni sínú ìgbèkùn, ìlú tó ti ń ba ògùn ẹni jẹ́, ìlú tó ti ń ba yí ẹni jẹ́. Governor Dàpọ̀ Abíọ́dún, ó tún ṣe ìtàn. Ẹ gbójú ayọ̀ sókè. Fídíò méjì ni màá play fún wa. Màá play bí tí case ti bẹ̀rẹ̀, màá wá play bí tó dé dúró nísìn tó jẹ́ outcome ẹ̀, màá play ẹ̀ fún wa. Gbogbo ojú tó wò mí, ẹ̀ ní mọ sàárè ọmọ, ẹ̀ ní gbọ́mọ gbé, ẹ̀ ní gbọ́mọ sí. Ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ bá wá wò wá for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Yorùbá Nation, no going back. Aláwa ò ṣe mọ́ pẹ̀lú ìjọba ìkà, a ṣe mọ́ pẹ̀lú àwọn mùjẹ̀mùjẹ̀ ẹ̀dá, a ṣe mọ́ pẹ̀lú àwọn adánilóró fagbára hànyàn, a ṣe mọ́ pẹ̀lú wọn. Ó yá, ẹ bá ń gbójú ayọ̀ sókè.
Good afternoon, fellow citizens of Nigeria. My name is Just Adetoun. So I just got a call now. So there's a boy who then just buy now for Abeokuta. He never reached 1 hour, the boy don buy. Now, so they said these students, this teacher bought dustbin and then put it in the classroom and told the students that they should not break it. Jokingly, the boy said, "Is it not our money people used to buy it?" The teacher found it offensive and went to report to the principal. I'm doing this video. I'm calling the attention of the Commissioner of Police, the Inspector General of Police, Commissioner for Youth and Development. I've already spoken to her. The PAMSEC, the Governor of Ogun State, everybody involved, all of you should come out. Now, the principal now instructed the teacher that he should discipline the students. This teacher went ahead and gave these children 162, 64 strokes of the cane each. Whilst he was beating them, Ariyo started to throw, collapsed and hit his head on the floor.
Torí pé àwọn ọmọ sọ
Ariyo was rushed to the hospital.
Gbogbo àwọn ọmọ
Even before they rushed him, the teachers abandoned him there. Along the line, they saw that he was unresponsive. They took him and rushed him to the hospital. Ariyo got to the hospital. Ariyo don die. Ariyo don die.
Oníkọ́ máa ṣe Ọlọ́mọ kú ìyà.
Ariyo don die. Hey, call the driver for me.
One sixty two 162.
Let's go to Abeokuta now. Ariyo kpai finish. A particular government official is giving directive and instruction That they should go ahead and bury the boy immediately.
Dá
A boy that just died not even up to one hour as I speak to you people.
Ọba dá Tiẹ̀ mi. Òun ló ṣe léyìí.
Please, yo! Wọ́n ti pọ̀ mọ́ lọ́mọ.
Ọmọ yìí sì ó ti lọ tán.
Now, how can you beat a boy because of dustbin?
Hospital hospital gbé wá yìí o. Ṣó dáa? Ẹ̀yin ọmọ yìí, ẹ bá wa gbọ́ sí i.
164 strokes of the cane. Commissioner, Governor Abiodun. Oh, Jesus Christ. I'm just telling you this so that everybody will be aware. I am on my way to Abeokuta. And anything will happen for that school, and me and that minister, the commissioner, I be that government official, I'm ready to stand by it. I'm ready to stand by it. If tọ́ba bí yàrá yẹ anybody yìí dá kó sí ọmọ yẹn, bury that child before I get to Abeokuta, and you people will understand who Just Adetoun is.
Ṣé gbogbo ẹ̀yin abiyamọ lẹ ti gbọ́? Ṣé ti gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ Governor Dàpọ̀ Abíọ́dún Apàyàn? Bó ṣe máa máa pa àwọn ọmọ ológo Nàìjíríà nìyẹn. Bó ṣe máa máa pa àwọn ọmọ ológo lẹ́kàrú òjíire nìyẹn, nítorí wọn ò fẹ́ kójú ọ̀la àwọn tálákà kó dá. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn ọmọ ológo yìí ló lè gba mẹ̀kúnnù nínú ìyà. Wọ́n mọ̀ pé àwọn ọmọ tí wọ́n fi ìyà bí, tí wọ́n fi ìyà tọ́, tí wọ́n mọ bí ìyà ṣe rí lára, pé ìyà ò dáa, wọ́n mọ̀ pé àwọn ló lè gba mẹ̀kúnnù nínú ìyà. Wọn ò dẹ̀ bẹ́ lọ́n kí mẹ̀kúnnù bọ́ nínú ìyà. Wọ́n fẹ́ kí mẹ̀kúnnù kọ́ sí wọ́n dọjọ́ ikú wọn ni. Ẹ wo bí wọ́n ṣe ṣayé ọmọ lọ́mọ. Gbogbo ojú tó wò mí, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa. Ìdí tá a fi sọ wípé say no to bad government, say no to one Nigeria. One Nigeria is not is a scam. Nigeria is not a country. Nigeria is not a country. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bẹ̀rẹ̀, for those of you that did not understand, mo sì máa gbé fídíò ibi tọ́rọ̀ yẹn wá dé dúró sí, máa gbé wá fún yín. Mo kàn fẹ́ lè ṣe flashback ní fún ẹ̀yin tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀, àbẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ti gbọ́, kẹ́ bá wa share ètò yìí. Now, wọ́n ra dustbin sínú class. Teacher wa sọ fún àwọn ọmọ yẹn wípé ẹ má fọ́ o. Ọmọ wa sọ̀rọ̀ wípé ṣèbówó wa lẹ fi rà á, kò jù bẹ́ẹ̀ lọ. Teacher lọ report fún principal. Principal ní kó na ọmọ yẹn ní 164 stroke of cane. Àwọn tíṣà mẹ́jọ wá dúró ti ọmọ yẹn, wọ́n wá na ọmọ yẹn títí ọmọ yẹn collapse. Ìgbà tó ọmọ máa collapse, orí lọmọ fi mú lọlẹ̀. Gbogbo abiyamọ, ṣé lè dáa? Ṣé lè dáa? Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kú sí wọ́n Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà lẹ́fẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n Nàìjíríà lẹ́fẹ́, ẹbẹ̀ lọ kí irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyá ọmọ yìí àti bàbá àti gbogbo ìdílé wọn, ẹ̀bẹ̀ lọ́n kó ṣẹlẹ̀ sí yín. Ó ń ṣẹlẹ̀ sí so many people bẹ́ẹ̀ nílùú Nàìjíríà. Ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tálákà tí wọ́n fọwọ́ lágbá wọn lójú ní ìlú Nàìjíríà. Ṣẹwáyé èyí tẹ́ ń pariwo nobody can change Nigeria, nobody can break Nigeria, ẹ̀bẹ̀ lọ́n kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yín, kọ́ lọ́n fi náà ọmọ jó yín. Ọmọ yẹn wá collapse, ọmọ collapse tán, ẹgbà 164, orí lọmọ yẹn mú lọlẹ̀. Wọn ò tún tètè rush ọmọ yẹn. Nígbà tó máa fi kọ́ rush ọmọ, ó ti kọjá agbára. Ọgbọ́mọdé hospital, ẹ̀pa òbóró mọ́, ọmọ yẹn give up. Gbogbo bọ́yẹ sáyé set drip, set gbogbo ẹ̀, ẹ̀pa òbóró mọ́ o. Wọ́n pa ọmọ ọlọ́mọ dànù. Looking at that boy age, is either kó wà ní bóyá bíi 16, 17, 18, 16, 17, 18, òun lọmọ yẹn máa wà. Wọ́n ti padà nù o. Wọ́n wá pa ọmọ yẹn tán, ọmọ yẹn kú lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tíṣà pé principal padà. Principal pé Dr. Governor Dàpọ̀ Abíọ́dún, ó pe àwọn Ministry of Education. Wọ́n ló yá kó gbé ọmọ yẹn lọ bẹ́ẹ̀, kó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Kí ló dé? Ṣé bó ṣe máa máa mú ẹ̀jẹ̀ àwọn ọmọ ológo ní ìlú Nàìjíríà rèé? Gbogbo ojú tó wò mí, ẹ bá mi ṣe ara ọmọ ń ta mí, ẹ bá mi pín ètò yìí. Awareness ńlá lélẹ̀. Ṣé bí wọ́n ṣe máa máa dẹ̀mí àwọn ọmọ ológo, ṣé bó ṣe máa máa dẹ̀mí wọn légbodò ìlú Nàìjíríà ní? Ṣé dandan ni kí wọ́n mu ẹ̀jẹ̀ tálákà ni? Kí ló dé tí wọn ò máa pa ọmọ ara wọn, kọ́ máa mọ ẹ̀jẹ̀ wọn, kọ́ máa fi bọrí? Èwo nínú wọn lọ ètùtù ṣẹ̀ṣẹ̀ kan tọ́wọ́ àwò wípé ọmọ ọlọ́mọ ni kí wọ́n lò? Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọmọ kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ tí ìyá tó dágbére fún ìyá ẹ̀ láàárọ̀. Gbogbo abiyamọ, torí tó bá yá sí, ẹ máa ní wọ́n ṣépè fọ́ba, wọ́n ṣépè fún jòyè, ìjòyè tí ò fẹ́ kẹ́ lọ, ìjòyè tó bá wọn lọ́wọ́ nídìí ìbàjẹ́ nílùú Nàìjíríà, ọba tó bá wọn jẹjẹkújẹ nílùú Nàìjíríà, tí ò fẹ́ kí tálíkà kó ráyé gbé, kó gbádùn ayé. Ẹ máa ní wọ́n ṣépè fún wọn, wọ́n bú wọn. Ẹ máa ní wọ́n ṣépè, wọ́n bú wọn. Nígbà tí ìyá sùn Tó jí, "Ah, ọkọ mi, ó yá, get up, it is time for school, go and dress up for school." Ọmọ jí, ó dress up. Okay, mama, mami, bye bye, see you later. Bó dẹ̀ jẹ́ Yorùbá náà lọ sọ. Inú ìyá ṣáàdùn pé òun jí láyọ̀, ọmọ òun jí láyọ̀. Ó sọ fún ọmọ pé yá, tètè wọ́n múra léèwé kó wọ́n máa lọ sí school. Ọmọ gba school lọ. "Mummy mi, ó dàbọ̀ o, ó dàbọ̀, ọkọ mi, má pẹ́ dé o." Ìyẹn lásán gan, abiyamọ àwọn arántí ẹ̀ títí títí débi tó ọmọ dé. Ọmọ tó ti dá lọ sí school fúnra rẹ̀, ọmọ tó ti wà age of 18, 16, 17 to 18 years. Ẹ́ ọmọ wa múra láàárọ̀, ó kúrò lábẹ́ ìyá ẹ̀, ó gba school lọ. Ó wá pé ìyá yẹn wípé ọmọ ẹ ti kú, wọ́n dẹ̀ ti fẹ́ lọ sí. Ìròyìn tó lẹ́tìkẹ́. Wọ́n wá pe ìyá yẹn pé, "Hello, ọmọ ẹ ti kú o, wọ́n dẹ̀ ti ń lọ sí." No, how does it sound in the ear? Gbogbo abiyamọ, gbogbo èyí tẹ́ wà diaspora, does that sound well? Mo mọ̀ pé ẹ máa mọ̀ pé yes, this is totally rubbish. Ẹ̀yin tẹ́ wá wà nílùú Nàìjíríà, òfò burúkú ló ṣe ìwọ́n nídìílé yẹn. Ọ̀fọ̀ burúkú, iná burúkú ló fi jó wọn, ọwọ́ ọlá burúkú ni wọ́n fi gbá wọn láti pè wọ́n just like that wípé ọmọ wọn ti kú o, wọ́n dẹ̀ ti fẹ́ lọ sí. Governor ti instruct kó lọ sí. Ṣé governor ló bá wọn ròyìn fóṣù 9 ni? Ṣé ìyẹn principal ló ròyìn fóṣù 9 tí principal máa fi ní kó lu ọmọ to death? Ẹ dẹ̀ máa sọ wípé ẹ̀ ní rí justice. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí, ẹ bá wa ké sí gbogbo ayé. We want justice on this case. Enough is enough. Say no to one Nigeria. Say no to bad government. Say no to bad government. Tẹ bá tún wá gbọ́ ohun tó tún wá padà ṣẹlẹ̀, gbogbo abiyamọ, ẹ ṣàánú, ẹ bá wa pariwo wípé a ò ṣe mọ́ pẹ̀lú ìlú Nàìjíríà. Ẹ jẹ́ ń gbé next video wá fún yín, kẹ wá tún wá gbọ́ tuntun o. Nígbà tí Just Adétóun máa dábẹ́kúta pẹ̀lú fídíò yìí, bí wọ́n ṣe ju fídíò yìí síta kó lè tètè circulate dé ìlú Abẹ́òkúta, kó má lè sin ọmọ yẹn. Èmi náà gbé níjọ́ Friday yẹn, aago 12 òru ni mo fi ṣe program ní Canada ń bí báyìí. Aago 12 òru ni mo fi fídíò yìí ṣe program ní Canada ń bí báyìí. A lot of people bẹ̀rẹ̀ sí ní bá wọn post ẹ̀, wọ́n ṣí ẹ̀ káàkiri wípé kí information yẹn lè débẹ̀, kó má sin ọmọ yẹn. Ẹ wá gbọ́ ohun tó wá padà ṣẹlẹ̀ o. Tó bá jẹ́ wípé ọ̀wọ́n lè ṣe títí wọn bẹ́ẹ̀, tó bá jẹ́ wípé ó dáa, tó bá jẹ́ pé irú ìgbé kó máa fi ọwọ́ gbá yín lójú, ọwọ́ ọlá gbá yín lójú yẹn lè fẹ́ continue àti máa gbé nílùú Nàìjíríà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa gbé ìgbé ayé yín lọ nílùú Nàìjíríà, ọmọ tó lọ síléèwé láàárọ̀, tí ìyá àti bàbá sọ fún pé dàbọ̀, má pẹ́ dé o, tí ọmọ dẹ̀ sọ ọ̀rọ̀ lásán, wọn ò break packer o, kọ́ wá break packer. Ṣé owó tó fi ra packer yẹn, ṣé ó lè ra ẹ̀mí padà? Nigeria government, Governor Dàpọ̀ Abíọ́dún, ṣé owó packer yẹn, ṣé ó lè ra ẹ̀mí ọmọ yẹn padà? Ṣé ó tó ìyà tí ìyá ọmọ yẹn ti jẹ fún odidi oṣù 9? Kéèyàn tó ru oyún fún oṣù 9, kó tó pọ̀ fún ọdún 3, kó tó fún ní ọyàn àyàmú, àsìkò tó ń dùn mọ́ ẹ, ọmọ máa ké wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́, wàá sáré gbé, wàá breastfeed ẹ̀. Àsìkò tó fẹ́ sùn, ọmọ máa sọ fún ẹ wípé ò lè sùn, wàá máa gbọ́mọjó, wàá máa pàṣẹ. Aṣiwèrè abiyamọ nìkan nínú ẹ̀ máa dùn sẹ́lẹ̀ ló máa ní kó máa ṣépè fọba, ṣépè fún jóyè, ṣépè fún gbogbo àwọn tó wà behind the case ọmọ yìí. Aṣiwèrè èèyàn nìkan ló máa sọ bẹ́ẹ̀. Àfẹni tí ò bá ń bímọ, tí ò mọ bọ́rọ̀ ọmọ ṣe rí láyé ẹ̀, tí ò mọ bọ́rọ̀ ọmọ ṣe rí ẹ̀, bọ́rọ̀ ọmọ ṣe rí láyé, òun ló máa ní kó máa sọ anything, òun ló máa ní kó let go of this issue. Issue eléyìí, tó bá ṣe é ṣe gan ni ó yẹ káṣọ bọ́ lọ́rùn Governor Dàpọ̀ for giving them instruction to go and bury that son. Ó yẹ kí wọ́n dethrone ẹ̀ láti give order wípé ó yẹ ẹ lọ sin ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yẹ kó lé Governor Dàpọ̀ Abíọ́dún kúrò lọ́fíìsì. Ọ̀nà ló jìn, ẹrú ní bàbá. Bí ìyá àti bàbá ẹ̀ ṣe bí tí wọ́n rèé tó fi jẹ́ èèyàn, bẹ́ẹ̀ ni ìyá àríyọ̀ ni wọ́n rí ọmọ títí wọn náà pé kó lè jẹ́ èèyàn tí wọ́n pa ọmọ yẹn lójijì. Tó bá jẹ́ wípé wọ́n ti ṣe meeting, wọ́n nídìí ẹ̀jẹ̀, kàn ṣe lọ mú ẹ̀jẹ̀ kan nínú ilé wọn. Bí ẹran bá wù wọ́n jẹ, kọ́ sí kòkó lé wọn, kọ́ mọ́ ẹran jẹ, àti governor àti principal àti teacher àti Ministry of Education. Tí ẹran bá ti wù wọ́n jẹ, kí wọ́n ṣí ìkòkò wọn, kí wọ́n mẹ́ran bẹ̀, kí wọ́n jẹ. Kì í ṣe ẹran ẹlẹ́ran ló yẹ kó jẹ. Kò easy láti rí ọmọ dàgbà. Ìyá yẹn wá jìyà jìyà, ó yí mọ́ yí mọ́ yí mọ́.
Ó rá ródóródóródóródó. Ọmọ ṣọdún kẹta, ó ṣọdún karùnún, ó pé kẹwàá, ó débi tó dé yẹn lásìkò tó yẹ kíyà máa sọ wípé, "Yes, mo ti fẹ́ bọ́ ọmọ secondary school, ọmọ secondary school." Èyí tó kù tí ìyá yẹn máa fi sin ọmọ yẹn kò tó èyí tó ti fi ń sin ọmọ bọ̀ tó máa fi bẹ̀rẹ̀ sí ní jèrè ọmọ yẹn. Èyí tó kù tí ìyá yẹn máa fi sin ọmọ yẹn, tó máa fi sìn pé, "Yes, mo sì ń tọ́mọ mi lọ́wọ́, mo sì ń train ẹ̀," kò tó èyí tó ti fi ń train ẹ̀ bọ̀, kò tó àtọ́ àtọ́ tó máa fi train ọmọ yẹn tán, tó máa fi bẹ̀rẹ̀ sí ní jẹ wọn mọ́ náà. Ẹ jẹ́ ká gbọ́ outcome n tó wá padà ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ bá mi share show yìí, ẹ subscribe, ẹ bá wa tan notification bell yín. Ẹ jẹ́ ká gbọ́ outcome. Ẹ lè mọ̀ wípé Nàìjíríà ti tán. Ẹ lè mọ̀ wípé Nàìjíríà ti ṣe kí ni mo pè, Nàìjíríà ti tán. Ẹ jẹ́ á gbọ́ outcome. Ó yá.
And good afternoon, fellow citizens of Nigeria. My name is Just Adeto. So I just want to quickly give you an update on Monday's case, the boy that was brutally beaten by eight teachers in his school and the boy died. First of all, I want to thank every one of you, and we all have to keep understanding that one person gives birth to a child. It is our collective responsibility to protect and defend these children. Now, after I left for Abeokuta, which was Obada, took us hours. I didn't get home until midnight. I couldn't even do anything. Sunday morning, I was with Arise TV, and then I expressed my displeasure about the attitude of the government. So on that Saturday, before I got to Abeokuta, the government officials had gone there again, given this family 500,000 naira and give them a condolence letter, and still persuaded them that they should go and bury the child. So now 500K, then take the buy pikin now.
Ó sú wa o.
Now, afterwards, suddenly this same government started to go through all these mushroom bloggers, started to go to newspaper, WhatsApp group, and posting that me just started to. First of all, I'm not a blogger. Do you understand? My own natural calling from heaven is to protect children. Anyhow, anyhow, physically, spiritually, alive or dead. So note that first. So they started to now change the narrative. Oh, but in change oh. They saw that the boy now got a fire.
Ṣé gbọ́?
Ó dà ń páyé yìí ti fẹ́ bàjẹ́ tọmọtọmọ.
Ayé wọn ti bàjẹ́ ni, kì í ṣe pé ó fẹ́ bàjẹ́.
So una think say I dey play with una abi? Ẹ rò pé mò ń bá yín ṣeré. So this morning now, they started calling the family. Let them bring the case to Abeokuta. As I'm talking to you now, they are in the commissioners of police office. They are writing statement. The boy, the teacher wey kpai pikin now, they just bring am. I have the details.
Lẹ́yìn tó sọ wípé ọ̀kadà ló pọmọ tán, ẹ̀ṣẹ̀ tí wàá mú tíṣà wá.
On that day, but we've not posted anything because we don't want to divulge too much information. As if I knew that this useless Ogun State government, they are going to change the story. The only two people that have been responsive, two and a half people that have been responsive in this case, it is the First Lady of Ogun State, our First Lady, Her Excellency Mrs. Bamidele, and SF Ojo. In all fairness, that commissioner of police tó wá ń ṣe bẹ́ẹ̀ ni, commissioner of education tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ayé ti rọ́ọ̀lù òun yẹn ń sìn. That one said it that ever since he got to office, he has told them that students should not be flogged, but there's no punishment for anybody that disobeys the law. You see that Lagos Ogun State governor, kò sí Ọlọ́run tó lè ṣe ayé máyẹn ò lè padà dá.
Àmín.
Very useless governor. Only God knows how God will bless such a monster with an angel. His wife is an angel. Woman yẹn dẹ̀ máa jèrè àwọn ọmọ tó bí fún useless governor yẹn. Mi ò máa ń pa àwọn wèrè tó kú o tó kọjọ o. Now, do you people believe that this governor is treating this case as if na mosquito die? Ah! Babajide Sanwo-Olu, Shansa, for the first time, mo mọ̀ kẹ́mi ìgbádùn wọ fún rẹ. Let me give you your flowers. One student was even saying it there that, ah, if this was Lagos State, that they would have called human rights. Their phone number is all over the walls in their school. And it's true. Mo àṣeṣẹ́ débẹ̀ ni. In this Lagos State, if anything happens to you, there is human right number. And you see that Ogunlende, that Department of Youth, they are working no be small. There is no day I ever call them for any case. They are there one time. If it's ambulance na brand new, then go bring anything you call them for. Wọ́n wá jẹ́ kí n máa pọ́n Jídé Sanwó-Olú lé. Wọ́n jẹ́ kí n máa pọ́n yẹn lẹ́sìn. Jídé Sanwó-Olú, he try. Olórí burúkú Dàpọ̀ Abíọ́dún yẹn. Ah, but you are an animal. Governor Dàpọ̀, you are an animal. Eléríbú somebody ni ẹ, kò sẹ́ni tó lè change narrative yẹn. Very useless governor and his useless cabinet.
Nonchalant attitude, unresponsive. You are telling them to go and give them 500,000.
Thousand.
As if the life of that boy is just 500,000. Olórí burúkú, ọmọ pọ́nmọ́ òjò ẹ lójú. Ó ọmọ ẹ òjò ẹ lójú, sọmọjọ̀wọ́ lójú ni. Every pikin na pikin. Every child na child. We must respect them and protect them and defend them and speak for them. Tó bá bí yín re, if dem born any one of you well, you people should treat that case as anyhow. The only person tó lè bẹ̀ mí òun lọ jájá onírìṣà. Mo dẹ̀ ti sọ fún pé màá túlẹ̀ fún yín, kò sí. Wọn ò tí ì bí bàbá ńlá aláàfà, pásítọ̀, anybody. Ẹ mọ̀ pé nǹkan tó ń pè ní agbára ibojì òkú ó exist lóòótọ́. Nobody. If you know say na ìṣẹ̀ṣe you sabi, babaláwo, àjẹ́, oṣó, go and report yourself to them, because eléyìí tẹ́ fẹ́ rọ́ọ̀lù wọn bí mẹ́wàá ìyálà ìyá tó lóyún yín rè. They no born una well. Una no know who Just Adetoun be, but e be like say una don dey see small small. Àwọn òkú máa bá àwọn ìyàwó yín sùn lé ni.
Bàtọ́.
Ẹ̀yin fúnra yín ẹ̀ ní gbádùn gbogbo oògùn tẹ́ kó tira yẹn, kò sí èyí tó máa wà fún inú nǹkan tẹ́ kó sí. Why are you people so disrespectful of our children? Why don't you understand that every life lost is a hope lost? Very, very useless bunch of people in that Ogun State. But let us sort this one out first. I go leave Lagos State, come face una for Ogun State. Ẹ lọ gbáradì o, ẹni tẹ́ ò retí, àlejò tẹ́ ò retí ti dé sáàrin yín. Treat that boy's case anyhow. Let me see that you people mess up on that case. You think I'll be running up and down, connecting people? Èmi ò mọ yan, Ọlọ́run nìkan ni mo ní, ẹni tí mo dẹ̀ ní tó dẹ̀ dá mi pẹ̀lú gbogbo nǹkan tó kó sí mi lára. Màá bá yín wọ tó wọ̀n bí ìyá yín re. Ogun àti position, you people are just government officials and those alafa, pastor and all those people wey dey collect una money. You are wasting your time when you want to deal with me. Èmi kéré náà àwọn tẹ̀lé èmi dé tó ń à. Mi ò gbéyàn yín kéré o. I no underestimate una power o.
Gbogbo ẹ̀yà abiyamọ pátápátá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ wá wo ibi tó wá padà wá yanjú ọ̀rọ̀ yìí sí. Nígbà tí wọ́n sọ wípé wọ́n na ọmọ, ọmọ kú, tí Governor Dàpọ̀ Abíọ́dún wá give instruction pé kó lọ sí ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Kí lọmọ yẹn ṣe? Kí ló sọ? Why tá ní freedom of speech in our country? Why tí ò ṣe sí freedom of speech? Owó wa lẹ fi rà á. Ṣé yẹn ti mẹ́ṣẹ̀ dání? Ṣó ti mú crime dání? Ṣé kìí ṣe owó wọn lẹ fi rà á ní? Ṣé wọ́n sọ PTA level? Ṣé wọ́n sọ school fees? Ṣé wọ́n sọ school fees? Are they going to school free? Did you give them free education? Did you give them free education? Useless government, stop killing the youth. Nigerian government, stop killing the youth. Enough is enough. You are killing the youth too much. Kí ló wà bẹ́ẹ̀? Ẹ wá ní kó lọ sin òkú ọmọ yẹn. Nígbà tí Just Adétóun wá dìde wípé òun ò ní gbọ́, òun ò ní gbà. That is why it's good to have somebody that can speak for you in a society. When you see somebody that is risking his or her own life for you people, please try to, báwo lẹ ṣe sọ òyìnbó yẹn, try to appreciate that kind of person. Let's appreciate this lady. Even if it is a little appreciation, let's give it to her. She really tried on so many cases. Even in Lagos State, even during this EndSARS protest, Just Adetoun try. Assuming we have somebody like her, like 10 in the community, it will have been better. But nobody is ready. When they start well, they end bad. They end up bad. They will start well and end up bad. That is what they do. That is what they do. Look at this lady. For her to travel down from Lagos to Ogun State on this case, let's put that one aside. Now, let's continue what we are saying. Now, ẹ wá ní pé kó lọ fún àwọn òbí ọmọ yẹn. Nígbà tí Just Adétóun máa fi délé wọn, wọ́n ní kó lọ fún àwọn òbí ọmọ yẹn ní 500,000 àti lẹ́tà. Ẹ jọ, ṣé 500,000 ló máa dẹ́ẹ̀mí ọmọ yẹn padà? Ṣé 500,000 nìyẹn fi jìyà ru oyún ẹ̀ fún oṣù 9? Ṣé 500,000? Ṣé 500,000? Ẹ̀yin tẹ́ bá bímọ, ẹ mọ bó ṣe ń rí body, ẹ mọ tí mo ń rò lórí ọ̀rọ̀ yìí. Kò easy, kò easy. Iṣẹ́ ọmọ kò easy. Bí oníkálukú dẹ̀ ṣe bí títí ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí ẹ bá gbọ́ bí ẹlòmíì ṣe lóyún, bó ṣe bímọ títí ẹ̀, ẹ̀rù olówó á báyọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ lọ́lọ́run fi rọ ẹlòmíì lọ́rùn. Kò wá sí bọ́lọ́run ṣe lè fi oyún yẹn rọ̀ ẹ́ lọ́rùn tó. Iṣẹ́ àti tọ́ ọmọ yẹn kó tó tójú bọ́, iṣẹ́ kékeré kọ́. Ẹ wá ní kó lọ fún wọn ní 500,000. Ṣé 500,000 yìí ọmọ yẹn máa ránṣẹ́? Ṣé 500,000 ṣó lè clear the memory Tí ìyá ọmọ yẹn fi lóyún ẹ̀, tó fi tọ́, tó fi bẹ̀rẹ̀ school, títí di ijọ́ tó jáde nílé, tó jẹ́ pé òkú ẹ̀ ni wọ́n gbé padà síbojì. Ṣé 500,000 ṣó lè pa memory burúkú yẹn rẹ́? Ìbéèrè ní o, ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ̀ ń pariwo wọ́n Nàìjíríà, ṣé ẹ jẹ́ ká máa bẹ́ lóhun pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn tí àwa sọ wípé àwọn ò fẹ́ mọ́sẹ̀, àfẹ́ wọ́n Nàìjíríà mọ́, ká máa bẹ́ lọ́wọ́ ẹ̀ fún yín kó máa ṣẹlẹ̀ sí yín, ẹ̀yin tẹ̀ ń pariwo wọ́n Nàìjíríà náà. Ẹ wá wò ó sí, tá a bá sọ fún yín pé àwọn Nigerian politicians, wọ́n mọ bó ṣe ń play bad game, wọ́n mọ bí wọ́n ṣe ń play game burúkú náà. Ẹgbọ́n kan tí Just Adétóun sọ, ó ní àwọn Ogun State government, which is Governor Dàpọ̀ Abíọ́dún àtàwọn others, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ, wọ́n ti sanwó fáwọn èèyàn kó máa lọ sínú WhatsApp group káàkiri, kó máa lọ debunk ọ̀rọ̀ tí Just Adétóun sọ, nǹkan tó gbé síta yẹn, kó máa lọ debunk ẹ pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ẹ wo game burúkú, ẹ wo game olóṣèlú. Wọ́n play game títí títí títí, wọ́n tún fi òkú ọmọ 16 to 17 years, wọ́n tún fi play game. Wọ́n tún fi òkú ọmọ 16 to 17 years, Governor Dàpọ̀ Abíọ́dún tún fi play game pẹ̀lú àwọn kánkọ̀sí ẹ̀. Wọ́n wá sanwó fún àwọn èèyàn, wọ́n wá lọ from one platform to another láti máa lọ sọ wípé irọ́ ni. Wọ́n sanwó fún àwọn èèyàn, wọ́n dá wọn sórí social media. Gbogbo àwọn blogger, speaker tí wọ́n gbé first video tí mo play fún yín yẹn, wọ́n wá lọ sórí platform wọn kákàkiri láti lè máa lọ sọ fún wọn wípé ọ̀kadà ló pa ọmọ, kì í ṣe tíṣà ló nà ọmọ pa. Just Adétóun, please, if this video get to you, I'm very sure wípé òkú ọmọ yẹn ṣì máa wà ní mọ́ṣúárì with your action. Ẹ bá wa lọ ṣe video, there is no how àpá máa wà lára ọmọ yẹn. We want to see the mark, is an evidence. Ọmọ tí wọ́n fún ní 164 stroke of cane, àpá máa wà láyẹ̀. Ẹ gbé àpá yẹn síta kó wá parọ́ wípé ọ̀kadà ló fún lápá yẹn. Ṣé ti rí Nigerian game? Ẹ wo bí àwọn Nigerian politician bó ṣe ń play game. Wọ́n tún fi òkú ọmọ kékeré, ọmọ ọlọ́mọ, ọmọ tálákà, ọmọ à ń bẹ lóhùn, wọ́n tún fi play game láti máa lọ sọ fún àwọn èèyàn wípé ọ̀kadà ló pa ọmọ. Ọ̀kadà, ọmọ tó wà nínú Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà ẹlẹ́lẹ́, mi ò gbọ́rú ẹ̀rí. Ẹ jọ̀ọ́, inú kíláàsì lẹ ti nà ọmọ. Ẹ bá mi pín ètò yìí, ẹ̀yin èèyàn. Ṣé kò yà yín lẹ́nu ni? Ẹnu ọmọ nínú kíláàsì, ẹ lọ́kadà ló pa. Ṣojú window lọ́kadà gbà wọnú kíláàsì lọ́kadà ti wá gbà, àbínú school premises lọ́kadà ti gbá ọmọ? Kí ló dé, Nigerian politician? Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín ni pẹ̀lú gbogbo method burúkú? Just Adétóun, ogun tẹ kó lọ káwọn ọmọ l'Abẹ́òkúta yẹn kò tí ì tó. Ẹ túbọ̀ bá wa múra sí dáadáa, kó gbóná lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, kárí justice. Ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn tí case yẹn kọjá níwájú wọn, tí wọ́n give instruction lórí ọ̀rọ̀ case yẹn, gbogbo wọn ló yẹ kí wọ́n lé kúrò lọ́fíìsì, kí paper dẹ̀ gbé, kí gbogbo ayé gbé, kó wà nínú record wípé wọ́n fi ìyà jẹ ọmọ, wọ́n misuse power. Ẹ báwo lẹ ṣe máa sọ grammar yẹn? Àwọn ọmọ mi ló gbé yìnbó ló lọ léwe. Power abuse, mo rántí, power abuse, kí wọ́n paper gbé, kí everything gbé, káyé wọn kó bàjẹ́. Ṣé wá rí teacher àti principal yẹn, ìbàjẹ́ next year ni wọ́n fẹ́ retire, wọ́n ti retire nìyẹn. Ìjọba ò dẹ̀ jẹ́ wọ́n anything, ìjọba ò jẹ́ wọ́n ní kankan, because principal àti teacher, torí ọmọ ni wọ́n ṣe ń ṣiṣẹ́, torí ọmọ ni wọ́n ṣe ń ṣiṣẹ́, káwọn ọmọ wọn lè yàn, kọ́ lè yanjú, káwọn náà lè become a father of somebody ní future, kí wọ́n lè jẹ́ responsible father. Wọ́n ti bà ìdílé kan láyọ̀ jẹ́ o, wọ́n ti sọ ìdílé kan sínú ìdààmú o. Káwọn náà wá wọnú ìdààmú, kọ́ wọnú wàhálà, kọ́ wọnú ìgbèkùn, kọ́ má rí salary kankan gbà, kọ́ má rí pensioner gbà, kọ́ má rí anything gbà, kọ́ má rí gbà. Ẹ wo ìgbé ayé burúkú, ẹ wo politicians game, ẹ wo nǹkan tí wọ́n fi ojú àwọn ọmọ aláìlẹ́nìyàn rí, ẹ wo ìyà tó ń jẹ mẹ̀kúnnù. Ṣé bá ṣe máa bá lọ ní àìmọye irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ tí a bá fi òpin sí bó ṣe máa lọ nìyí?
Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa nísìnyí báyìí? Ọlọ́run sọ wípé àsìkò ti tó ká bọ́ nínú ìyà ni. Ọlọ́run sọ wípé àsìkò ti tó. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ kí ìlú lè dá. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ kíjọba má fìyà jẹ wá mọ́. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa, ká dá dúró, ká dá dúró. Tí Yorùbá Nation bá dúró, ọjọ́ tí tíṣà kan bá gbé ẹgbà sókè náà mọ́, ọjọ́ yẹn ní tiẹ̀ bá ní tiẹ̀ tán. Nílùú òyìnbó, kódà kó jẹ́ ọmọ secondary school, kàkà bẹ́ẹ̀, tíṣà máa sọ fún ní pé kó excuse, kó kúrò nínú class. Tí ọmọ Yorùbá dá tíṣà lóhùn, tíṣà máa lọ report lọ́fíìsì. Ó dẹ̀ máa tún bọ́ ọmọ yẹn sọ with respect. Ẹ gbọ́ mi, ó máa sọ fún ọmọ yẹn bí ìgbà pé ṣe ló ń bẹ̀ ẹ́ kó fi kúrò nínú kíláàsì ni. Kì í ṣe pé ó máa sọ̀rọ̀ sí ní ohùn líle. Tí ọmọ yẹn bá tún wákọ̀ tí ó gbà, lọ report ẹ̀ lọ́fíìsì. Tí ó bá wá lọ sọ lọ́fíìsì, tí ọ̀gá bá wá wá láti ọ́fíìsì wá bọ́ ọmọ yẹn, tọmọ yẹn kúkú máa ọmọ òyìnbó pọ́n máa ń ṣe bí oníkíní, tó bá wá ta púpọ̀, òun ò ní lọ, wọ́n á pe ọlọ́pàá. Ọlọ́pàá ló máa wá mú. Gbogbo ìtọ́lọ́pàá dẹ̀ máa fi dé yẹn, wọ́n gbọ́dọ̀ máa calm ẹ̀, wọ́n gbọ́dọ̀ máa bá sọ̀rọ̀ tútù. Wọn ò gbọ́dọ̀ fojú pọ̀ sí, wọn ò gbọ́dọ̀ ṣe bákọ̀bákọ̀ sí, wọn ò gbọ́dọ̀ jẹ́ kó, wọn ò gbọ́dọ̀ ṣe bíi pé inú bí àwọn sí a seconds. Wọ́n á máa bẹ́ẹ̀ ni, wọ́n á máa bá sọ̀rọ̀ tútù, ọ̀rọ̀ tútù, títí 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 tí ọlọ́pàá máa fi dé. Tí ọlọ́pàá bá wá dé, ọlọ́pàá ló máa wá mú kúrò nínú class. Ọlọ́pàá dẹ̀ mú kúrò nínú class ni, kì í ṣe pé ó lọ mú tì mọ́lẹ̀ sí police station o. Ó máa mú lọ sọ́fíìsì ọ̀gá ni. Ọ́fíìsì ọ̀gá ló máa ti sort it out. Àfi tọmọ yẹn bá wá yarí, tó bá da wèrè lẹ̀ ní school, òun làwọn ọlọ́pàá máa wá gbé lọ station. Wọ́n dẹ̀ gbé lọ station, kì í ṣe pé wọ́n lọ tì mọ́ cell o. Ó tún níbi tó máa fi sí níbẹ̀ pé bóyá ó ní nǹkan kan tó ń ṣe ló fi react bẹ́ẹ̀ yẹn láti calm ẹ̀. Níbi tí wọ́n cherish àwọn ọmọdé, níbi tí wọ́n value education àwọn ọmọdé nílùú òyìnbó, Governor Dàpọ̀ Abíọ́dún àti gbogbo èyí tó kù, ah, mi ò ní ṣépè fún yín o, ṣùgbọ́n Ọlọ́run mọ ohun tó máa fi sọ fún yín. Ọlọ́run mọ̀, because gbogbo yín làwọn ọmọ yín lọ kàwé nílùú òyìnbó. Gbogbo yín lẹ mọ bí wọ́n ṣe ń kàwé nílùú òyìnbó. Kí la ṣe fún yín gan ní Nàìjíríà? What is our offence? Kí lẹ ṣe wá? Ṣé wọn lólórí la ní yín lólórí ni? Kí la ṣe fún yín tó fi wá lẹ tó tó yìí, tí ẹ fẹ́ káráyé gbé tẹni ká fò ká nìṣó? Kí lóhun tara nígbà yín? Kí lára ń gbá yín? Kí la ṣe fún yín tẹ́ ẹ fi lè bẹ̀rù Ọlọ́run, tẹ̀mí wa ò jọ yín lójú, tó jẹ́ pé ìkà ló ń gbẹ́nu yín, tó jẹ́ wípé ẹranko játijàti ní gbogbo yín, tó jẹ́ wípé iṣẹ́ bí ní gbogbo yín ṣe? Ẹ̀dẹ̀ bímọ títí yín, ẹ̀bẹ́ náà káwọn ọmọ yín kú. Bó bá jẹ́ ọmọ senator kan ló kú sí, newspaper máa gbé, gbogbo ẹ̀ máa gbé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọmọ yìí, paper ò gbé, nothing, nothing. Kí lára nígbà yín? Adèlá ṣe máa fẹ́ dá dúró. Ẹ̀yin ọba wa, ṣe ti rí báyìí? Alákẹ́ tìlú Ẹ̀gbá, ẹ bá mi share fídíò yìí fún bàbá, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, because àwọn náà support Yorùbá Nation. Bàbá wa Alákẹ́ tìlú Ẹ̀gbá, ojú ayé rèé o. Bó bá jọmọ ọmọ yín ni wọ́n ṣe báyìí, ni wọ́n fi ẹgba dá ẹ̀mí ẹ̀ légbodò, ṣẹ́nu yín máa dùn? Bàbá mi, ẹ ní fojú sunkún ọmọ o. Mo kàn ṣàkàwé ọ̀rọ̀ ni o. Tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀, ẹ foríjì mí. Tó bá jọmọ ọmọ kan nínú gbogbo yín ní tíṣà fẹ́ gbanú pa, tọ́dẹ̀ ń sọ wípé order from above, ṣẹ́nu yín máa dùn sí? Ṣe máa take it slightly? Ṣe máa let go of it? Ẹ máa ní kọ́ lọ sí ọmọ yẹn bẹ́ẹ̀? Tẹ́ bá tiẹ̀ wá ṣojú ayé gẹ́gẹ́ bí ipò pé odidi Alákẹ́ tìlú Ẹ̀gbá, odidi paramount, ohun tẹ́ máa ṣe nínú yín, inú yín ló wà. Àgbàlagbà ṣẹnu kodoro ni ohun máa ṣe wà nínú mi. Àgbàlagbà ṣẹnu kodoro, òun lẹ́ máa fọ̀rọ̀ náà ṣe. Kò lè tán nínú yín títí títí tí Jésù ó fi dé. Ṣó dá báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ara ẹ̀rẹ́ o. Gbogbo àwọn ọmọ ológo lẹ́kọ̀ọ́ tí ò jíire, gbogbo wọn ni wọ́n ti dẹ̀mí wọn légbodò tán o. Ẹ jẹ́ a máa lọlé, ẹ jẹ́ a dá dúró. Ẹ má jọ sún yẹn, má jọ rẹ̀yìn. Wọ́n ní tí èèyàn bá débi iṣẹ́, ó máa ń ṣe ni. Àsìkò yìí la débi iṣẹ́, ẹ jẹ́ ká jára mọ́ṣẹ́. Gbogbo wa là ń kọrin iṣẹ́ wa fúnlẹ̀ wá. Iṣẹ́ náà ló délẹ̀ yẹn, jẹ́ àṣe o. Iṣẹ́ ló délẹ̀ yẹn, jẹ́ àṣe. Gbogbo ọmọ Yorùbá tàtà, gbogbo ìta tí ń ṣe látọdún 2, ọdún 3 sẹ́yìn, bí ìgbà pé ṣe là ń ṣe preparation, a ti wá parí preparation báyìí. Ògidì ló kù báyìí o. Ògidì gbáǹkọ́gbì òun ló kù báyìí. Wọ́n sì ní bẹ́ẹ̀ ni Yorùbá débi iṣẹ́, ó máa ń ṣe ni.
Èèyàn ò dẹ̀ kí ń tẹsẹ̀ bodò kó tún kígbe òtútù. Àti kẹsẹ̀ bodò Yorùbá Nation àti nílé lọ là ń lọ. Àwọn ò ṣe mọ́, àwọn ò gbà, àwọn ò gbà, àgbà láti gbé pẹ̀lú àwọn ìkà abaniláyé jẹ́, àgbà láti jókòó ti àwọn tí wọ́n ń dẹ̀mí àwọn ọmọ légbodò. Wọn ò fún wa lóúnjẹ, wọn ò fún wa láyé gbé, wọn ò fún wa ní fọkànbalẹ̀, kò sí security, kò sí nǹkan kan tá a fi jèrè ìlú Nàìjíríà. Gbogbo ọjọ́ ayé ibi lèèyàn fi ń rí nílùú Nàìjíríà. Gbogbo ọjọ́ ayé ìbànújẹ́ lèèyàn fi ń rí nílùú Nàìjíríà. Kò sí ọjọ́ kan tó sùn, tó jí, tó gbọ́ good news tó jáde láti ìlú yẹn, àfi bad news ṣáá ni. Àwa ò fẹ́ mọ́ o. Enough is enough. Ẹ bá wa wá solution sí. Enough is enough. Ó tó gẹ́. Ìyà tẹ́ fi jẹ wá tó. Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ má bá wọn gbọ́ wọ́n ní wọ́n ní. Ẹ jẹ́ ká remain focus. Ibi tá à ń lọ yẹn gangan ní kẹ́ jẹ́ ká kọjú mọ́. Ibi tí à ń lọ yẹn, òun ní kẹ́ jẹ́ ká kọjú mọ́. Ẹ má jẹ́ ká wẹ̀yìn wò, ẹ má jẹ́ ká ṣojo. Wọ́n ní ọmọ akíkọ kì í ṣojo, òun làwọn àgbààgbà máa ń sọ. Ẹ má jẹ́ ká ṣojo, ẹ jẹ́ ká dúró ṣinṣin. Olódùmarè á sì dúró tì wá. Àwọn onílẹ̀ á fún wa ṣe. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ìdààmú ò ní ṣẹlẹ̀ sí wa. Àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèní. Orúkọ mi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, májò bàjẹ́ of Yorùbá land. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ jẹ́ ká tún fi eléyìí, ká tún fi create awareness, kí gbogbo abiyamọ pátápátá kẹ́ fọwọ́ gbánu yín, kẹ́ fọwọ́ gbọ́yàn àyà yín, kẹ́ fi ṣépè fún àtọba àti ìjòyè àti governor àti senator tí wọ́n jẹ́ ẹni bí tí wọ́n ní ìran Yorùbá lára. Ẹ fún wọn lépè. Ẹ bóyá tí gbogbo wọn bá tiẹ̀ kú, bóyá ìrìnàjò wa fi yá, àá fi tètè bọ́ lọ́wọ́ wọn, because this is getting too much. Kàkà kéwé ewé ọ̀gẹ̀dẹ̀ dàbí ewé àgbọn lẹ́ ń pè lílẹ̀ ló lé sí kókókó ní bí ojú ẹja. Ó tó gẹ́ àṣemọ́. Ẹ má gbàgbé gbogbo àwọn products tá a tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, gbogbo ẹ̀ ló wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ready to wear, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra anything spiritual items, ẹ fẹ́ ra ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ awẹ́bí, ẹ ìtúwọ́ àwọn àgbà àti oil àti lọ́fíńdà, kéèyàn máa lálàákàlà, àwọn nǹkan téèyàn lè lò, kéèyàn máa jẹun lójú oorun, àwọn nǹkan téèyàn lè lò, please contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ wá nídìí àwọn perf lóríṣiríṣi, ẹ àwọn perf tó wọ́n máa ń lò fún spiritual something, contact Lady K Ìfẹ́ Olúwa Show. Lẹ́yìn ẹ, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra àgbo jẹ̀dí níléeṣẹ́ TL Natural Herbal, àwọn àgbo tó wà pa, tó wà òkè dáadáa, ẹ̀yin náà contact Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ wọ́n ní àwọn oògùn diabetes tó dẹ̀ confam, wọ́n ní oògùn manpower, wọ́n ní títí jẹ̀díjẹ̀dí lọ́kùnrin lóbìnrin. Ẹ wo, èmi náà ni mi ò fi ṣeré o. Jẹ̀díjẹ̀dí ò dáa o. Ṣẹ́rí jẹ̀dí ìlú òyìnbó, ó gba master degree. Ṣẹ́rí degree tí wọn ò tí ì gbà rí láyé, jẹ̀dí ìlú òyìnbó gbà. That is why tẹ́ ẹ̀ ṣe gbọ́dọ̀ jẹ́ kó wọ́n yín, especially ẹ̀yin ọkùnrin, nítorí pé kí ni, kí nǹkan ọmọkùnrin yín kó má bàa tètè ṣíwọ́ ṣẹ́, kẹ́ lè ṣe kí ni, kẹ́ lè gbádùn ìyàwó yín pẹ́pẹ́pẹ́pẹ́, kẹ́ lè jọba pẹ́pẹ́pẹ́. So ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn àgbo jẹ̀dí tẹ́ máa lò, tẹ́ máa ya gbogbo àwọn jẹ̀díjẹ̀dí yẹn kúrò lára, tó yẹ pé mi ò parọ́ fún yín, mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà. Tí ẹ bá rà nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi. Ẹ máa ya jẹ̀díjẹ̀dí, ẹ̀yin gan máa fi ojú ara yín rí báyìí kẹ́ tó flush ẹ̀. Ó máa yà yín lẹ́nu pé kí leléyìí, ṣé ara mi ni gbogbo eléyìí ti jáde? Tẹ bá yà tó bára yín máa fúyẹ́, gbogbo ọ̀pá yìí yẹn ó máa nà, ó máa nà dáadáa. Ẹ mọ̀ pé yes, nǹkan jáde lára yín. So gbogbo ẹ̀yin tẹ bá ti ní ìdẹ̀, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ bá wá ní the latest wears, àwọn aṣọ ìgbàlódé, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique. Àwọn latest arrival, Swiss lace, ẹ pè mí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Body cream, ẹ fẹ́ tún face yín ṣe, ẹ fẹ́ kí gbogbo ẹ̀ kó smooth, no pimples, nothing nothing, ẹ kó máa dán dáadáa, kámẹ́rà ò sì gbádùn, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tì yín o. Ẹ subscribe, ẹ bá wa share o. Ire o.